Ayé ìgbà tí irú wa yìí wà ní ọ̀dọ́ tá à ń lọ school, àwọn ìjọba arrange tán ṣe arrangement tó jẹ́ pé ní milk, powder milk, wọ́n á ti ṣe é sínú páálí tí a tó ní páálí kọ̀ọ̀kan á gbà tó bí kóńgò méjì méjì.
Ẹ káàbọ̀ sí orí ètò wa, Nàìjíríà ayé ìgbà kan àti ayé.
Fẹ̀rẹ̀fẹ̀rẹ̀ ńgbà tó di pé ayé ń lajú bọ̀, wọ́n sọ ọ́ di 1,000, 1,500, 2,000, 2,500, 3 ló wọ́n dé tí mo ṣe ní mo lè pé mo fowó mi ra àwọn àǹkárá gidi báyìí. Ìgbà tí dédé máa gbọ́ tí mo ní kí n ra ẹni.
Máa sanwó.
Wọ́n sì ní kinní kan tá a bá fi owó rà, ẹ̀yìn àrò ní gbé. Ṣé owó tẹ̀yìn ò
Very much.